Ẹ kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin ọmọ kóòtù oòjíire. Àárínilóde àbéèrè, àárínilóde àbéèrè. Orúkọ mi ni Adégbìtẹ́ Àjàdí Adégòkè. Ọmọ Jáíbadé ni mímọ̀ láòkè, ọmọ aṣọ̀tẹ̀gbà nǹkan wìnìwìnì. Mo wá láti bẹ̀rẹ̀ ètò yìí ká lè jọ kọ́lé àṣà, káwọn ọmọ aláṣà ó má dì mẹ́rí. Torí pé bí onígbá bá ṣe pé gbá ẹ̀, òun ni ará ìta ó bá pè é. Ẹ jẹ́ ká pe gbá wa nígbà tó dáa, kí gbá aṣọ kó mọ́ dìgbà ata, kí àtẹ ìlẹ̀kẹ̀ kó mọ́ dàtẹ ọ̀rúnlá, kí èdè Yorùbá kó má jọba, kó lè jọ dáa fún gbogbo wa. Ètò ní o, ètò tó kọ́ni lẹ́kọ̀ọ́, tó sọ ìjìnlẹ̀ àti kòókùndùn èdè Yorùbá, àgbékalẹ̀ àti àṣà, kí ló ń jọ́mọlúàbí tí Yorùbá fi gbàgbọ́ pé a ò gbọdọ̀ rí ni nídìí ìbàjẹ́. Yóò dáa fún yín o, yóò yẹ yín, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ ó jèrè, ẹ ó fèrè jẹ̀kọ o, ire kàbìtì.